Ya ṣáàtà sáré eléyìí, ọmọ ọlọ́jọ́ bí Àdìsá, ọkọ mi ló ń ṣe birthday. Íńtánẹ́ẹ̀tì gbọ́dọ̀ pa máa pariwo. Tọ́lá ní kí máa pariwo, máa pariwo, máa pariwo, ayé máa gbọ́, ọ̀run máa mọ̀. Ọmọ ọlọ́jọ́ bí, ọkọ tèmi ló ń ṣe birthday December 26. Wọ́n ní is your day, is your birthday. Àwọn náà sọ bẹ́ẹ̀ o, àwọn family ẹ nìyẹn. Lọ́dọ̀ tèmi, every minute, every second, every hour is your day. Olówó orí ọkọ mi, ò ní bá wọn bòròbòrò kó fẹsẹ̀ kọ́ o, ò ní jíjú ẹlẹ́yà o. Ọkọ mi ò ní ṣẹ̀sín o, wàá máa mọ̀ ọ́ ṣe ni. Ó ti ṣọdún ọdún ni, wàá ṣe tẹ̀mí nínú owó, ọmọ, àlàáfíà, àrísìkì, baálé ọrọ̀ tuálè ìfọkànbalẹ̀. Mo gbé fún ọkọ mi, the man that know how to put smile on my face, torí pé obìnrin ni mí, the man that know how to make me cry, oh, nígbà tí ṣinṣin bá jẹun lórí mi, torí pé obìnrin ni mí. Ọkọ mi Àdìsá, ìgbà ọdún ìṣẹ́jú kan ni, wọ́n máa mọ̀ ọ́ ṣe ni. Ọlọ́run nígbà láfíà rẹ o, kò ní gbowó lọ́wọ́ ẹ̀. Ah, more money to your bank account. Ọlọ́run ní gba kíní abẹ́ tó fi ń ṣọkọ tèmi. Ah, bọ́n kọ́tà bí ọ̀ka àgùntàn ṣọ́ọ̀lù ọkùnrin ogun. Ah, eléyìí, àwọn eléyìí, àwọn ọkọ abẹ ni àwọn eléyìí wọ́n set. Ọkọ mi ó dùn, ọmọ tó ń ta, ọmọ tó ṣan, ọkọ mi tó dúró tán, gallant day. Nígbà táyé sọ pé ó tán, Àdìsá ló kú oní kò sí ọ̀kan nínú ìṣó ńlẹ̀. Wàhálà ò ní ṣìṣe o, ò ní dààmú, àṣírí ẹ̀ ò ní tú. Táyé bá ń jáyé, tọ́run bá ń jọ̀run, if loving you is a crime, ọkọ mi, mo ready àti commit ẹ̀. Tó bá yẹ pa máa ń tún ayé wá, máa fẹ́ many, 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 many times. I will choose you beyond every man. No man can do it. Bẹ́ẹ̀ tí wọ́n nìkan mo gbé fún ẹ o, ọ̀rọ̀ méjì fẹ́yàn kan. Mo tún káyọ̀ sókè fún ẹ, Àdìsá. You owns me, everything about me, you are in me. Aya wọlé wá, ẹ má jẹ́ àsọ̀rọ̀ jù. Ẹ̀yin tèmi, tẹ́ bá rí mi lórí íńtánẹ́ẹ̀tì, mi sọnù o. Ọlọ́run, tẹ́ ẹ bá gbọ́rùn mi lórí íńtánẹ́ẹ̀tì, mi sọnù o. Mo fẹ́ lọ fi kinní kan hàn ọmọ ní birthday nínú yàrá ni o. Ó yá, tẹ̀lé mi wọ́n náà. Jẹ́ kí sáré fi kinní kan hàn ẹnu ọmọ ọlọ́jọ́ bí ń tijú. Máa bọ̀, kí sáré fi kinní kan hàn ẹnu yàrá jọ. Àdìsá tèmi nìyí o, ọmọ ọlọ́jọ́ bí. Àwọn àdá íńtánẹ́ẹ̀tì rú torí ti Àdìsá. Everywhere, everywhere is your day. Every 26th of December is your day. Àdìsá, is your day. I love him so much. That is my man. Olo má tijú, má ṣe.